Owó tí wọ́n á yọ kúrò ńbẹ̀ yẹn, báwo la ṣe fẹ́ lò ó? Níbo ló fẹ́ máa wọlé sí? Ntọ́ yẹ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yẹ kí wọ́n jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ nìyẹn. Bó la ṣe fẹ́ máa lo owó yìí?
Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Oríṣiríṣi àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà ni wọ́n ti ń pariwo, ni wọ́n ti ń ké lórí yíyọ owó ìrànwọ́ lórí epo tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gùn lé, tó kéde. Ààrẹ sì jẹ́ kó yé wa wípé no going back lórí ìpinnu yẹn, wípé dandan ò ní kí ó wáyé, kó sì ti wáyé, pé kò dẹ̀ sí pípadà sẹ́yìn ńbẹ̀. Ṣùgbọ́n ohun tó wà wà ńbẹ̀ ni pé owó ìrànwọ́ owó orí epo tí wọ́n fẹ́ yọ kúrò yìí, tí yóò jẹ́ kí owó orí epo tí àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọ́n máa ra jálá epo 1 litre, tí yóò jẹ́ kó increase. Owó tí wọ́n á yọ kúrò ńbẹ̀ yẹn, báwo la ṣe fẹ́ lò ó? Níbo ló fẹ́ máa wọlé sí? Ntọ́ yẹ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yẹ kí wọ́n jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ nìyẹn. Bó la ṣe fẹ́ máa lo owó yìí, kán jẹ́ ká mọ àpapọ̀ iye tí owó yìí jẹ́ lóṣù, kán dẹ̀ jẹ́ ká mọ bí wọ́n ṣe fẹ́ máa lo owó yìí lóṣooṣù. Ìlò tán sì gbọ́dọ̀ lò ó, ó gbọ́dọ̀ jẹ́ ìlò tí yóò jẹ́ kí ìrora, wàhálà, ìyà, òṣì, ìṣẹ́ lórílẹ̀ Nàìjíríà tí yóò jẹ́ kó dínkù, tí ara ó fi tu gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà. Torí pé n tá a mọ̀ ó ní pé n tó rọ̀ mọ́ ọ̀rọ̀ epo yìí ọ̀pọ̀ lórílẹ̀ Nàìjíríà. Ọ̀rọ̀ orí epo yìí náà ni ọrọ̀ ajé orílẹ̀ Nàìjíríà ló dúró lórí. Wọ́n jọ ọ̀rọ̀ epo àti ọrọ̀ ajé orílẹ̀ Nàìjíríà, wọ́n jọ lẹ̀pọ̀ ni, wọ́n jọ wà papọ̀ ni. Ẹ dẹ̀ mọ̀ pé ọrọ̀ ajé orílẹ̀ Nàìjíríà tó bá ti mẹ́hẹ, tó bá ti ń ṣàárẹ̀, gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà ní ń ṣàárẹ̀ yẹn. Ìdí nìyẹn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n gbọ́dọ̀ fi jẹ́ pé kí wọ́n lo àwọn owó ìrànwọ́ orí epo yìí tí wọ́n fẹ́ yọ kúrò yìí, tí wọ́n ti yọ kúrò yìí, wọ́n gbọ́dọ̀ lò ó nílò tí yóò mú ayé gbẹdẹmukẹ fún gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà. Àjẹ́ bẹ́ẹ̀, àjẹ́ pé Ààrẹ Muhammadu Buhari ọmọ fẹ́ fi ìyà jẹ ọmọ orílẹ̀ Nàìjíríà ni. Àjẹ́ pé Ààrẹ Muhammadu Buhari ọmọ fẹ́ fi kún pọ̀nmọ̀pọ̀nmọ̀ ète ọmọ orílẹ̀, ìyà ọmọ orílẹ̀ Nàìjíríà ni. Wípé pé èèyàn mọ̀ọ́mọ̀ fẹ́ fi àfikún sí ìyà tó ti wà lẹ́tẹ̀lẹ̀, òun ni yíyọ owó orí epo, ìrànwọ́ orí epo yẹn, yíyọ kúrò láì lo owó yẹn ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Àwọn owó yẹn, àpapọ̀ owó yẹn lóṣooṣù, kán jẹ́ ká mọ̀ iye tó jẹ́. Okay o, ₦10 ló jẹ́ o lóṣù o, bá a ti fẹ́ máa lóore o, ètò ọrọ̀ ajé iye tí ó bá lọ rèé o, ètò ẹ̀gbìn iye tí ó gbà lọ rèé o, ètò ẹ̀kọ́ iye tí ó bá lọ rèé o, bá a ṣe fẹ́ máa lóore, bá a ṣe fẹ́ máa lóore o, tí ó fi wà effective, táwọn ọmọ orí Nàìjíríà tí wọ́n fi máa rí ipa rẹ̀, tí wọ́n fi máa rí ipa rẹ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kó jẹ́ nìyẹn. Torí pé ọ̀rọ̀ owó orí epo yíyọ yìí, ó jẹ́ nǹkan tí ó yẹ kí Ààrẹ Muhammadu Buhari kí wọ́n kíyèsí dáadáa. Bẹ́ẹ̀ ni ntí ó wá èmi bí ẹnìkan n tó ń fi mí lọ́kàn balẹ̀ lórí bí Ààrẹ Muhammadu Buhari bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ orí epo kúrò, ó ní wípé bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe ṣe ìjọba lásìkò tí wọ́n wà ní.
ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó ní ọdún 1999 sí ọdún 2007. Nínú ìtàn bàbá yẹn àti ìtàn ìṣèjọba wọn nípínlẹ̀ Èkó tí mo kà, ó fi mí lọ́kàn balẹ̀ wípé yóò jẹ́ kí wọ́n lo owó ìrànwọ́ orí epo tí wọ́n yọ kúrò yẹn, yóò jẹ́ kí wọ́n lò bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Torí pé nígbà yẹn, nínú ìṣèjọba wọn, nígbà tí wọ́n fi wà ní gómìnà nípínlẹ̀ Èkó, wọ́n ṣe ipa takuntakun nígbà yẹn. Àwọn náà lè níbi tí ó kù sí òbọ̀ nípa pé èèyàn wà nípò, ó sì ní àfojúsùn rere, ó dẹ̀ gbégbèsè tọ́, wọ́n gbìyànjú nígbà tí wọ́n wà nípò gómìnà nípínlẹ̀ Èkó. Tó sì jẹ́ pé àwọn ipa tí wọ́n fi lélẹ̀, ó ní àṣekù wọn, ó ní àwọn gómìnà tí wọ́n ń jẹ lẹ́yìn ìgbà lẹ́yìn tí wọ́n yẹn, ó ní wọ́n mọ́ lé, tó jẹ́ kí ìpínlẹ̀ Èkó, tó jẹ́ kí ó mọ dàgbàsókè bí ṣe ń dàgbàsókè sí yẹn, tàbá ní parọ́. Àti pé tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá dé gbàgbé, nínú ìṣèjọba wọn ìgbà yẹn náà ni ìjọba ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ó ti deny wọn ní owó tó yẹ kí ó máa fún wọn gẹ́gẹ́ bí owó tó jẹ́ ìdá tiwọn, ìpín tiwọn nínú ìjọba àpapọ̀ látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ìjọba àpapọ̀ gbà yẹn kò fún wọn. Síbẹ̀ bàbá yìí ó ṣe ìjọba ìpínlẹ̀ Èkó, ó dẹ̀ ṣe dáa. Wá òkè ló jẹ́ kí n mọ̀ wípé ọgbọ́n àti òye tí wọ́n ń lò nígbà yẹn, wọ́n á lè lò ó gẹ́gẹ́ bí ìrírí láti jẹ́ kí wọ́n lo owó ìrànwọ́ orí epo tí wọ́n yọ kúrò yẹn, á jẹ́ ká lò ó bó ṣe tọ́ àti bó ṣe yẹ láti mú ìdàgbàsókè, ìlọsíwájú, ìdẹ̀rùn bá orílẹ̀ Nàìjíríà àtàwọn ọmọ orílẹ̀ Nàìjíríà lápapọ̀. Ohun tó wá yẹ kí wọ́n ṣàkíyèsí báyìí ó ní ìfarabalẹ̀, lílo ọpọlọ, lílo ìwòye, lílo bíbèrè fún ọgbọ́n àti ìmọ̀ Ọlọ́run lórí yíyan àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́ papọ̀. Lórí yíyan àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́ papọ̀. Ẹ rí i pé mo tẹnu mọ́ yíyan àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́ papọ̀ yẹn. Ó ṣe kókó, ṣe pàtàkì. Torí pé tí olórí bá ní àlá àti ìran rere, tí àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀, tí wọ́n jẹ́ alábàáṣiṣẹ́ papọ̀, tí wọ́n jẹ́ ìsọmọgbé wọn, tí wọn ò bá da ìran rere tí olórí níyẹn, ó ṣeé ṣe kó má wá sí ìmúṣẹ, ó ṣeé ṣe kó má ṣeé ṣe. Ìdí nìyẹn tí mo fi ń sọ wípé ohun tí ó yẹ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí wọ́n béèrè fún ni ọgbọ́n àti ìmọ̀ òye Ọlọ́run láti yan àwọn ẹni rere tí wọ́n jọba ṣiṣẹ́ papọ̀. Tí wọ́n bá ti ní àwọn ẹni rere, àwọn èèyàn rere gẹ́gẹ́ bí aláṣiṣẹ́ papọ̀, ìdàgbàsókè, ìlọsíwájú, ìran rere tí wọ́n ní á lè tètè wá sí ìmúṣẹ lórí Nàìjíríà, á sì jẹ́ kí ìrọ̀rùn kó bá gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ lórí yíyọ owó ìrànwọ́ orí epo yẹn kúrò.